Tí a kalẹ̀ sí òpópónà Bádébímpé Gbági àkọ́kọ́ ní ìlú Ìbàdàn. Ní báyìí tí aago 8:30 ti lù, àsìkò ti tó láti mú ètò yín, ètò wa, Nurul Islam wá sí etí gbọ̀nyìn, ètí àwọn ọmọ ìyá wa olóògbé Elizabeth tó ń ṣe onígbọ̀wọ́ ẹ̀.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Èyí ni ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pè a máa rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa níbí yìí. Lálẹ́ yìí lágbára Ọlọ́run, inú ilé kún púpọ̀. Bàbá wa, bàbá àdùnnú, bàbá àlùbáríkà, Fadilatu Sheikh Abdulwahid Abdulhamid, wọ́n ń bẹ níkàlẹ̀ lálẹ́ tóní. Bákan náà, ustad wa Abdullahi Adédèjì, àwọn náà ń bẹ pẹ̀lú wa lálẹ́ tóní. Bákan náà, broda Komarudin Ọlásùnkànmí, àwọn náà ń bẹ lórí ètò lálẹ́ tóní. Ẹnìkan bẹ tẹ́ pé mo tọ́jú kan pamọ́, àwọn náà ni ustad wa Hiskil Hamza, wọ́n ṣẹ̀ dé láti Umra ni. Tá bá ṣe àkíyèsí, a rí pé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, aláǹfààní láti gbóhùn wọn. Kẹ́líbà aláǹfààní láti gbóhùn wọn sọ̀nù jẹ́ kí n dákọ̀ wọn káyìn. Wọ́n kọ́kọ́ ṣe àdúrà fáwọn tá à ń bẹ nílé náà, àwọn àdúrà tí wọ́n jẹ kù ní Mẹ́kà, so kábàánikó díẹ̀, kábàánikó dálẹ̀. Bákan náà, wọ́n wàá ṣe ìdánilẹ́kọ̀ọ́, wọ́n ó ṣe fún wa. Ìdánilẹ́kọ̀ọ́ tálẹ́ yìí, òun náà tún kí púpọ̀. A pè àkọlé rẹ̀ ní àtàfàkùr fil awakib, yẹn ni pé ká ronú nípa bí àtúbọ̀tán ẹnì kọ̀ọ̀kan wa báwo ni ó ṣe rí. Mọ́tẹ́lẹ̀ gíagíagíagíà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ronú sí àtúbọ̀tán. Eléyìí ni tí wọ́n máa bá ní sọ ní alẹ́ títòní. Àtọ́bárí bẹ́ẹ̀, falyatafaddal Sheikh mashkura.
Alhamdulillahi rabbil alamin, khalaqa kulla shay'in faqaddarahu taqdira. خلق هذا الإنسان وفضله على كثير ممن خلق تفضيلا، وسخر له ما في السماوات وما في الأرض، وأمده بالعقل والتفكير، وبين له طريق الخير وطريق الشر. نحمده ونستعينه ونتوب إليه ونتوكل عليه، ثم نصلي ونسلم على أشرف الأنبياء سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه وأتباعه إلى يوم الدين. Adáwọ̀pẹ́ fún ọba Allah, ọba alágbára, ọba elétò, ọba ọ̀jọ̀gbọ́n, ọba tó dá gbogbo ohun tó sì pè bùbù rẹ̀ ní ìpè bùbù tí ó dá.
Alhamdulillah,
Ó dá ọmọ ẹ̀dá ènìyàn, ó sì gbé ọlá fún un lórí gbogbo ohun tó dá lórílẹ̀ ayé pátápátá ní ọlá tí ó hàn. Bákan náà ni ọba Allah ọrọ̀ gbogbo ohun tí ń bẹ ní sánmà àtilẹ̀ ọrọ̀ fún ẹ̀dá, ó tún wá kún ẹ̀dá lọ́wọ́ pẹ̀lú làákàyè àti ìmọ̀ ronú. Bákan náà ni ó ṣe àlàyé fún ẹ̀dá yékéyéké ojú ọ̀nà oore àti ojú ọ̀nà orí ibú. Báyìí ni à ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba àlékè ọlá tó rán wá sí gbogbo àgbáńlá ayé láti lè bá wa jẹ́ ìkẹ́ fún wa. Mo kí ẹ̀yin olùtẹ́tígbọ́ wa ní àsìkò yìí, mo fi ọlá Ọlọ́run, mo fi bí Ọlọ́run, etí tí ẹ fi ń gbọ́ wa Ọlọ́run ní jí ó di láéláé. Gbogbo àwọn nǹkan tí à ń gbọ́ níbí, Ọlọ́run ní sí ní ìbàlẹ́jọ́ ọbú fún wa láyé ń bì àti níjọ́ gbèǹde àlùkìyámà.
Bó ti wulẹ̀ kí nǹkan kó dojúrú tó, Ọlọ́run ọba Allah kò ní da tiwa rú bẹ́ẹ̀.
Allahumma
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
illa billahi al-aliyyil azim.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, ìdánilẹ́kọ̀ọ́ yìí orin tí ó máa dálé lórí òun náà ní kí ọmọnìyàn kó jẹ́ ẹni tí ó lè ronú àròjindò nípa àkíbà, ìyẹn ọjọ́ ìgbẹ̀yìn, yálà èyí tí yóò jẹ́ òpin ọjọ́ fún òun àbí ọjọ́ tí ó dùn wájú ọba Allah jíyìn gbogbo ohun tó gbé ilé ayé ṣe. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ jẹ́ kí a lékún ní ìbẹ̀rù ọba Allah ní kọ̀kọ̀ àti ní gbangba, ká sì máa mọ̀ dájú wípé ilé ayé tí a wà ń bẹ̀ yìí kì í ṣe ilé ayé gbére. Ìbáwa náà rí i pé àwọn ènìyàn tí ó pọ̀ ló ń kà tí a lè mọ̀ wọ́n tán, òun ni wọ́n ti rí kọjá lọ. Yálà àwọn tí àwa náà mọ̀ nínú ìsẹ̀mí ayé àbáwọn tí à ń gbó ọkọ̀ wọn. Léè tí ọmọ fi rinlẹ̀ wípé ilé ayé tá a wà ń bẹ̀ iṣẹ́ kì í ṣe ilé ayé gbére òun ni fún ẹ̀dá. Àwa tá à ń bẹ́ ń bì ní àṣálẹ́ yìí, mùsùlùmí inú wa àtẹ̀ntì èsè mùsùlùmí, ẹni tí a jọ wà ní stúdíò ni àbáwọn tó jẹ́ pé ìta rẹ̀ ní wà tí wọ́n ń gbọ́ wa, àti gbogbo etí tí ń gbọ́ mi àtàwọn tí wọn ò láǹfààní àti gbọ́ mi. Bọ́pẹ́ bọ́yá gbogbo wa láàfin inú sẹ̀mí ayé òun láàfin ilẹ̀. Ẹni tí ò tí ì láǹfààní àti débì, àwọn náà ráǹfààní àti débì ń gbọ́ báyá, táwọn náà máa wúra wọn bí ẹni pé àwọn nìkan dondo ló kù nínú sẹ̀mí ayé. Oníkálukú òní a gbọ́dọ̀ máa mọ̀ dájú wípé ilé ayé tá a wà ń bẹ̀ iṣẹ́ kìí ṣe ilé ayé gbére, bí ó ṣe pé ibi tí a fẹ́ rí kọjá ni a kàn rí kọjá ń bẹ̀, a rí kọjá ń bẹ̀ lọ sí àlùkìyámà. Nítorí eléyìí òun ni Islam fi fẹ́ fún mi, ó fẹ́ fún wọn náà wípé ká pèsè iṣẹ́ eré, ká pèsè iṣẹ́ eré tí ó tó ọ̀nà dárìn ní gbangba àlùkìyámà. Ẹni tó bá jẹ́ onílàákàyè tó gbọ́n bérebére, òun ni yóò kọ́rọ̀ ìsẹ̀mí ayé ẹ̀ ìgbà tó lálàáfíà kó tó dìgbà tí àìsàn ó dé, nígbà tó wà lọ́dọ̀ kó tó di pé ìgbà ogbó dé, nígbà tó ní lọ́wọ́ kó tó di pé òṣì ó dé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onílàákàyè òun ni yóò kó ọrọ̀ àwọn nǹkan wọ̀nyí kó tó di pé àìní lè ṣe má yóò wá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dẹ́ ènìyàn, kó tó di pé ọmọ ènìyàn yóò di ẹni tí ò ní lè gbé apá, tí ò ní lè gbé ẹsẹ̀ mọ́, àní kó tó di pé ìwé sẹ́ẹ̀rẹ́ ó ṣe dáa kò ṣe dáa, kó tó di pé wọ́n kàkò. Ọmọnìyàn ó ṣiṣẹ́ tọ ohun tí ó jẹ́ wọ́n kàkò lórí tí wọ́n fi máa yin tó gbélé ayé ṣe níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Ọlọ́run ọba Allah, ọba tí máa sọ̀rọ̀ tí ìṣẹ́ kò síbi kan, ó fi ń rinlẹ̀ fún wa yìí pé wa innal akhirata hiya darul qarar. Ìjọ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, ìyẹn ní Suratul Ghafir, ìyẹn Quran 40 aya 39. Ọlọ́run ní dájúdájú ìjọ gbẹ̀ndẹ̀ àlùkìyámà hiya darul qarar, òun ní ilé gbére, ibi téèyàn ó ti sẹ̀mí gbére. Téèyàn bá bá pàdé ńjọ́ náà, òun ní tí bá ní kalẹ̀. Gbogbo ń tá a kó lọ́wọ́ lónìí kì í ṣe tí ń bá ní kalẹ̀. Èèyàn kọ́lé ni, èèyàn ní mọ́tò ni, pàápàá jùlọ ipò tó jẹ́ pé rotation ni. Táwọn kan bá lò lọ fámíà, wọn tún yọ ọ́ kù ń bẹ́ẹ̀. Bí èèyàn jẹ́ chairman, bí èèyàn jẹ́ governor, bí èèyàn jẹ́ president, kò sípò téèyàn wà nínú sẹ̀mí ayé, yóò lò fúngbà díẹ̀, yóò tún fílẹ̀ fáwọn tí ó lò ní. Èyí tọ́lọ̀ ń jẹ́ ọ́ dá lójú ni pé àìmọye ló ti wà ń pò láwọn tí ó sì ń pò mọ́ lónìí. Ọmọnìyàn gbọ́dọ̀ máa ronú kí ló gbèsè ń táìmù tó wà ń bẹ̀ tágbára rẹ̀ ọ̀kà mọ́ lónìí, kó tó wá àdìjọ́ téèyàn wà jẹ́ jọ́njọ́ gbìndé àlùkìyámà. Ìjọ yẹn òun ni Darul Qarar. Ẹni tí tiẹ̀ bá já sí iná bí ó sì máa lọ gbére nù, àtúnṣe ò sí mọ́. Ẹni tí tiẹ̀ bá já sálùjẹ́ náà, kódà kó fi gbogbo sẹ̀mí ayé ẹ̀jìyà, òun náà ọbọ̀ ọ̀nù gbádùn gbére nù. Kó tó di pé yóò débẹ̀ o, èèyàn ń bọ́nu sàárè ń sọ̀kalẹ̀ báyìí, tó bá gbélé ayé ṣe ń tọ́ dáa, bó ṣe fún tòun náà ni ó sì gbà láàyè tó. Bá a ṣe rò pé òkun ọ wà ń bẹ̀ tó, bẹ́ẹ̀ ni mọ́lẹ̀ ó ṣe wà ń bẹ̀ tó. Ìmọ̀ tó wá yẹ kí gbogbo sẹ̀mí ayé ẹ̀ ìbílẹ̀ ṣe kó fi bí Láti irú ibi tá a wà yìí kó fi kọ́lé tẹ́ dé Liberty, ẹ́ kọjá pé ìgbádùn òun lọ gbádùn nínú sẹ̀mí ayé ẹ̀, ilẹ̀ ó fún mọ́, ìyà ó jẹ́ ń bẹ̀, etí ò lérò pé wọ́n bá pàdé yóò bá pàdé ń bẹ̀ láburú. Ló fi jẹ́ kọ́ lọ́wọ́ bá lékè ọlá ń pè àsákìyèsí pé ìjọ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámọ̀ yìí òun ló yẹ kí ó pàtàkì kó múmú pọ̀ láyà gbogbo ẹnikẹ́ni tó bá wà lórílẹ̀ ayé. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, kí là ń dààmú sí lórílẹ̀‐èdè? Kí ni wàhálà tó dojúkọ wá sí? Kí làwọn èèyàn kan ń bẹ tí ò rí jẹ sí? Kí làwọn èèyàn kan ń bẹ tí ò rí mu sí? Kí làwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ tí wọn ò rí ọ̀nà àbáyọ sí? Tó bá jẹ́ pé oníkálukú ló gbà pé wọ́n bá tó wọ́n jẹ tó wọ́n wọ̀ lórí rẹ̀ náà, òun ó tún dúró wájú Ọlọ́run ọba àlékè ọlá rojọ́ pé bó ló ń ṣe ṣe léyìí tó ń kálukú ń da tọwọ́ rẹ̀ lẹ̀ kó tó di pé ní tí ó gbà lọ́wọ́ wọn tí í ṣe ikú ọ̀padà àdé wá bá wọn. Ìsẹ̀mí ayé ò ní le tó bó ṣe le tó yìí. Àwọn ìlú tó gbádùn tó lálàáfíà tí Islam rẹ́sẹ̀ walẹ̀ níbẹ̀, tí tọ́lọ́run ọba àlékè ọlá jókòó lẹ́mìí wọn, ó lọ sí ibẹ̀, òun là ń pè lólówó inú ìlú táwa wà ń bí, torí wípé tọ́lọ́run ọba àlékè ọlá òun ni ọgbàjúmọ̀ nínú òun ló jókòó sínú ẹ̀mí wọn. Ọlọ́run ọba Allah ọ̀dọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn sínú ìsẹ̀mí ayé nítorí ká lè fi ayé pèsè iṣẹ́ tó dáa ni, ká sì lè múra lẹ̀ di àlùkìyámà. Kìí ṣe ilé ijó, kìí ṣe ilé eré, kìí ṣe ilé àwàdà, èyí tó gbajúmọ̀ káàkiri inú ìsẹ̀mí ayé lónìí. Àwọn sàbẹ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n pọ̀ lẹ́yìn tí wọ́n wí gbólóhùn tí mo fẹ́ ká yìí, pàápàá jùlọ nígbà tí wọ́n ń ṣe kìràkìtà sójú ọ̀nà Ọlọ́run ọba Allah. Ìgbà yẹn òun ni wọ́n ń gbẹ́ kòtò tí wọ́n ń pè ní Khandak ní Gaswatu Ahzab, tí àti jẹ àti mu tó le kókókó bí ojú ẹja, jíjẹ òsì, mímu òsì. Àwọn ọ̀tá ní ń bọ̀ yìí tí wọ́n sì tún fẹ́ gbìyànjú láti dáàbò bo ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ àwọn ọ̀tá. Ààrẹ tó di òkúta mẹ́ta sínú, ààrẹ tó di òkúta méjì sínú, ààrẹ tó di òkúta ẹyọ kan sínú, nítorí kọ́mọ́sẹ̀ méjì, nítorí ebi. Gbólóhùn tí wọ́n wá ń wí yìí, òun ni wọ́n fi ń fúnra wọn ní ìfọ̀kànbalẹ̀ wípé la Allahumma la aisha illa aishul akhirah, kò sí ìsẹ̀mí kan tó dáa tó ìsẹ̀mí ìjọ gbèǹde àlẹ́kẹ̀yàmà. Ìyá ọmọ ìyá mi, má takú ìsẹ̀mí ayé lọ́rùn, bọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ìyẹn ló bí oníranran àwọn bìlísì àtàwọn fìtínà tó kúnlé ayé lónìí. À ń jí ọmọ gbé, à ń jíyàn gbé, jíjíyàn gbé máa fi bíye, ó ti wá di ń tó gbajúmọ̀ nínú ìsẹ̀mí ayé lónìí. Wọ́n jíyàn gbé, àwọn bọ̀rọ̀ kìnní, àwọn ọlọ́lá, ìmọ̀ wọn jíyàwó wọn gbé, ìmọ̀ wọn jọmọ wọn gbé, ìmọ̀ wọn jíyà wọn gbé, wọn jí bàbá wọn gbé. Ọwọ́ adi ń tà ná bígbà téèyàn ná ẹran látẹ̀ńdà lọ́dọ̀ àwọn tí wọ́n jíyàn gbé àtàwọn tí wọ́n jíyàn wọn gbé. Òwò yìí sì ń lọ táàrí nǹkan kan ṣe sí. Ẹ jẹ́ á bẹ̀rù ọba tí ń jẹ́ Allah, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àwọn tí wọ́n bá nàbí Muhammad sallallahu alayhi wa sallam ló gbà, wọ́n yẹpẹrẹ ayé pọ̀, ayé ò nítumọ̀ kankan lórí ẹ̀mí wọn. Tó ń tí gbogbo ẹ̀ ṣe le tó, ìtì ẹ̀ sàn wá náà ní pé kọ́lọ́hún yọ́nú sáwọn, káwọn oríṣẹ́ tí Ọlọ́run ọba àlékè ọlẹ́ gbà wọn lábọ̀ níjọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámà. Wọ́n máa mọ̀ dájú yìí pé táwọn báyìí lè kú lórí wàhálà táwọn ń ṣe yìí, láìpẹ́ láì jìnnà àwọn kò sínú ilé kan látẹ̀fúnà, ilé tí ò ní tán láéláé. Àwọn tí wọ́n bí wa sílẹ̀, àìmọye ilé tí wọ́n fi lẹ̀ òun ló ti dà wó, èyí tí ò dà wó ó ti dahoro, torí pé kò sí ẹni tó fẹ́ gbé bẹ̀ mọ́. Ká tó wá sọ ilé ẹjọ́ gbèǹde àlìkìyámà, ilé tí ò ní dahoro láéláé, ìgbádùn bẹ̀, ìgbádùn tí ò ní kóyàn sínú ìyọnu ni òun ni ìgbádùn ọjọ́ gbèǹde àlìkìyámà. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ àwọn sálàfù sọ̀lẹ̀, tí wọ́n bá rí nǹkan kankan, ma yu'jibuhum, tí nǹkan yẹn sí wọn lójú lọ́yìn, fi hadhihi dunya, nílé ayé ń bì, huwa la yastati'u al-husulu alayhi, tí wọn ò sì lágbára láti rí nǹkan tó wù wọ́n. Ìtí wọn máa ń wí ni pé mu'iduka aljanna, ibi tó ti pàdé nǹkan tó wù ọ́ tọwọ́ rẹ̀ ọba aljanna ni. Wọ́n kó ọgbọ́ àlámọ̀rí Àádá wọn kò lórí àlùkìyámà. Gbólóhùn tí ó wà tẹ̀lé ni wípé wajtahid fi ta'a wal ibada, gbìyànjú níbi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run àti ìjọsìn Ọlọ́run. Lónìí àdínkù ní ń bá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ìjọsìn ọba tí ń jẹ́ Allah, nítorí pé wọ́n ń wá ayé, torí pé wọ́n ń wá ayé, àdínkù ń bá àwọn èèyàn níbi ìjọsìn Ọlọ́run ni. Ẹ jẹ́ á ronú ká mọ̀ yìí pé gbogbo ń tá a bá dì mọ́wọ́ báyìí òun lá dà lẹ́ẹ̀kan yìí nínú ìsẹ̀mí ayé wa. Ká má mọ̀ dájú pé ìjọ ògbìn àlèkìyàmọ̀ tí à ń sọ yìí dáàrú tàmá yúzù ni, ọjọ́ ilé tó ṣe yí pé yóò ṣe òun péyà láàrin ẹni rere àtẹni ibi ni. Àìmọye là ń pè lẹ́ni rere lónìí tó yẹ pé wájú Ọlọ́run ẹni ibi ni. Tí ó bá yé wa lónìí, ntọ́ dájú níjọ́ gbìndé àlèkìyàmọ̀ yóò padà yé wa. Wal iftiraq, ọjọ́ òǹpinya níjọ́ gbìndé àlèkìyàmọ̀. Ọlọ́run bá lékè ọlá ọsọ ilé ìlàsọ yẹn fún wa ní Suratu Rum aya 14 sí 16, ìyẹn Quran 30. Ọlọ́run bá lékè ọlá ní wa yawma taqumu as-sa'a, ìjọ gbìndé àlèkìyàmọ̀, ìjọ ọ̀dájọ́, ìjọ gbangba dẹkùn kedere bẹ̀wò, yawma idin yatafarraqu. Ọjọ́ yẹn ọjọ́ òǹpinya ni, bàbá ò ní rọ́mọ, ọmọ ò ní rí bàbá, ìyàwó ò ní rọ́kọ, ọkọ ò ní rí ẹnì kankan nu fámìlì rẹ̀. Fa ama alladhina amanu wa amilu salihat, ẹ̀rọ àwọn tí wọ́n bá gbọ́ Ọlọ́run gbọ́ tí wọ́n sì tún wá ń ṣiṣẹ́ rí, fa hum fi rawdatin yuhbarun, nínú ọgbà àlùjánnà, ọgbà àdẹ́ra, ibẹ̀ ni wọ́n ti máa yọ̀ sẹ̀sẹ̀sẹ̀sẹ̀, ibẹ̀ ni wọ́n ti máa sẹ̀mí. Ṣùgbọ́n wa ama alladhina kafaru wa kadhabu bi ayatina wa liqa'il akhirah, ẹ̀rọ àwọn tí wọ́n jẹ́ kèfèrí tí wọ́n gbọ́ Ọlọ́run bá àlékè ọlá gbọ́, tí wọ́n tún wá ń pe àwọn àrísàmì Ọlọ́run èyí tọ́lọ́run fi ń hàn wọ́n, àbí èyí tọ́lọ́run bá àlékè ọlá ń sọ nínú Al-Qur'an tí ń tẹnu àwọn ẹni Ọlọ́run jáde sí wọn tí wọ́n pè nírọ́. Bákan náà wa liqa'il akhirah, ìjọ ìgbìndé àlèkè àwọn tá à ń sọ yìí wípé oníkálukú gbọ́dọ̀ máa ronú tí ó bá pàdé onírọ́ ni. Ayé lásìá tó sọ̀run, kò rántí àwọn tí wọ́n ti ṣe ayé ọ̀hún tí ayé padà ti jẹ wọ́n kẹ́yìn, kò rántí wọn. Ọlọ́run láwọn tí ròyìn tí a kà kẹ́yìn bá pé sí lára, fa ulaika fil adhab muhdarun, inú ìyà ni wọ́n padà kángun sí. Tí wọ́n bá gbádùn láyé, wọ́n jìyà kẹ́yìn níjọ́ gbìndé àlùkìyámà. Orí ibú ni fún ìgbádùn tí èèyàn gbádùn lẹ́yìn ìgbà tó kú láyé tán tó wá lọ fèsì ìyà tí ò ní bọ́m̀bẹ̀ láéláé. Mọ́ndàlá ẹni tó fara da àìní, tó fara da àìnípò nínú sẹ̀mí ayé, tó yẹ pé lẹ́yìn ẹ̀ báyìí ṣe ń kú tán báyìí, òórùn àwùjọ náà, atẹ́gùn àwùjọ náà ní ń fẹ́ sí inú sàárè kó tó wá dé gbangba wájú ọba tí ń jẹ́ Allah. Ìgbádùn rú bẹ́ẹ̀, ìgbádùn tí ò ní lópin ni. Ọlọ́run ọba àlékè ọlá ó tún sọ fún mi àti yín ní Suratul Isra láti lè máa àmọ̀dájú àti láti lè bá àrònú àròjẹdò lórí wípé ayé yìí ntọ́ yẹpẹrẹ ni, àlùkìyámà òní ntọ́ pàtàkì tó yẹ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó múra sí inú sẹ̀mí ayé. Ipò wo ló ní tó ní kú? Agbára wo ní ń bẹ lọ́wọ́ rẹ tí kò ní yẹ̀yẹ́ rẹ̀? Kí ni nǹkan tó gbójúlé tí wọn náà ní tó ní padà dálẹ̀ nínú sẹ̀mí ayé tá a wà ń bẹ̀? Ọlọ́run ń sọ nípa al-fariqayn, àwọn ìran méjì, àwọn ikọ̀ méjì. Ọlọ́run ní man kana yuridu al-ajila ajjalna lahu fiha ma nasha liman nurid summa ja'alna lahu jahannama yaslaha madhmuman madhura. Ọlọ́run ní ẹni tí bá ń wá ayé tó yẹ pé ayé ní ń wá, kó máa ta ẹ̀jẹ̀ èèyàn lẹ̀, kó máa mú ẹ̀jẹ̀ èèyàn ẹ̀, kó máa bá ti èèyàn jẹ́, kó máa pa èèyàn lẹ́kún, torí ẹ̀ ló fi fẹ́ ga nínú sẹ̀mí ayé. Bóun ọba tóun bá fẹ́ jẹ́ èèyàn, òun ó jẹ́ èèyàn ni, ó sì ń jẹ́ náà nítorí kó lè jẹ́ èèyàn. Kòrónú àtúbọ̀tán, kòrónú àlùkìámọ̀. Ọlọ́run ní á fún wọn, ẹ̀ ń bá wù wá nínú wọn, nítorí bá sì wá òun náà lá fún wọn. Ìyẹn ni pé gbogbo àwọn tí ń wá tí wọ́n rò pọ̀ wá àwọn tẹ̀ nǹkan yín kíní báyìí, Ọlọ́run bá àlékè ọlá ń fi lé wọn lọ́wọ́. Ọlọ́run ní tí wọ́n wà gbẹ̀yìn rẹ̀ fún wọn òní náà jahannama. Wọ́n wọ bẹ̀ madhmuma madhura, lẹ́ni yẹpẹrẹ, ẹni ẹ̀tẹ́, òní wọ́n wọ bẹ̀. Àwọn tẹ́ ń yàgò fún lánàá, àwọn ni wọ́n wà á dẹni tí wọ́n fi kó náà jahannama, tí wọ́n wà sàlẹ̀sàlẹ̀ rẹ̀ níjọ́ gbé ìdàlẹ̀ kìyàmà. Ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́ pé wa man arada al-akhirah, ẹni tí wọ́n wá ń jọ gbé ìdàlẹ̀ kìyàmà, wa sa'a laha sa'yaha, tó ṣiṣẹ́ àlùkìyàmà, ń kírun, ń gbáwẹ̀, ó pa òfin Ọlọ́run mọ́, Bí wọ́n ṣe mọ̀lẹ́ni Ọlọ́run ní gbangba báyìí, bẹ́ẹ̀ ni àárín òun àtọ́lọ́run náà dáa. Ìjẹ́ ẹ̀mú ẹ̀ ó lè má lọ straight, ó lè má rí mọ́tò gùn, kódà ó lè wọ̀ náà àti kọ́lé kọ́mọ́ rí lé kọ́, ó lè kọ́ tẹ́ kọ́mọ́ nítumọ̀, ṣùgbọ́n ọ̀sà dùn ó ti pé àlùkìyámà ìṣe ntí ó bàjẹ́ mọ́ ń lọ́wọ́ òun ọ̀fẹ́. Wa huwa mu'minun, bí ṣe ń wá àlùkìyámà yìí ọwọ́ ajẹ́ ntọ́ gbọ́ lọ́n gbọ́ gbólóhùn la ilaha illallah ń bẹ lẹ́nu ẹ̀, ọ̀ ń bẹ lórí ọkẹ́, ìfi ń ṣiṣẹ́ ṣe, ìfi ń wùwà wù. Fa ulaika kana sa'yuhum mashkura. Gbogbo ẹ̀ ń tọ́ bá rí báyìí ntí wọn bá ṣe ń sẹ́ àtẹ̀wọ́gbọ̀ ọba tí ń jẹ́ Allah òní yóò bọ̀ sí. Ọlọ́run sọ ilé ìfún wa ní Suratul Isra, ìyẹn Quran 18 aya 18 sí 19. Ọlọ́run fìdí eléyìí ó fi múlẹ̀ fún wa láti lè ronú fún àkíbà ìgbẹ̀yìn. Àwọn tí wọ́n bí wa náà wọ́n ní ìgbẹ̀yìn láláyò ń ta ilé ayé yìí èsì òpin ìsẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Níparí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yí a pé gìgísẹ̀ ọmọ ènìyàn ò ní yẹ kò ní gbò níwájú ọba Allah ń dọ̀gbìn ní alìkìyàmà tí wọ́n ìbéèrè nǹkan mẹ́rin. Wọ́n béèrè nípa ọ̀dọ́, níbo ló lò ó tó fi dàgbàlagbà sí. Wọ́n béèrè nípa odidi ọjọ́ orí, níbo la lò ó tó fi wá di pé ó gbó sí, àwọ̀ tí ń dán lánàá tó fi di tó hun jọ, tó fi di tí orókún tó ju sẹ́lẹ̀, tó fi di tí ojú ń wò bàlùbàlù, tó fi di tí wọ́n fi ń wò pé bàbá ìyá àbí ìyá yìí ó ti ń jarán, tí ilé ìtọ̀ ilé ìgbẹ́ ẹlòmíì tó fi ń sọ sẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n béèrè. Ọlọ́run ní wò wípé ó kú ti darúgbó, ó ti dàgbàlagbà, kò mọ tí ń ṣe mọ́. Wọ́n wùsù ti gbòǹgbò ti gbòǹgbò ní. Bákan náà ni wọ́n sì béèrè nípa tèmi àti ẹ̀ ń wá káàkiri ayé, ìyẹn dúkìá ọrọ̀ ayé. Ìbéèrè méjì ní bẹ lórí rẹ̀. Wọ́n béèrè bí a ti kójọ, wọ́n sì béèrè bí a ná sí. Ọlọ́run mọ̀jẹ̀ àwọ̀ gàǹwájú Ọlọ́run bá lékè ọlá o. Ibi a ti kójọ wọ́n béèrè, ibi a ná sí wọ́n béèrè. Ọmọnìyàn gbọ́dọ̀ ronú pé gbogbo ohun tí mo kójọ yìí náà ní dàlẹ̀, èyí tó wá dún wájú Ọlọ́run ṣe síro pé bí mo ti kójọ rèé, bí mo ná sí rèé. Ilé tó kọ́ ó fi ilẹ̀ ni, mọ́tò tó rà ó fi ilẹ̀ ni, ipò tó fowó rà ó fi ilẹ̀ ni, gbogbo ilé lédì ilé awo tó wọ̀ ẹ́ kò ní í ṣe nǹkan kan wájú ọba tí ń jẹ́ Allah. Wọ́n tún wá béèrè nípa ìmọ̀tẹ́dàmọ́, kí ló fìmọ̀ yẹn ṣe kó tó kú òun sẹ̀mí ayé. Ẹ̀yin jàmá, ẹ dákun torí tọ́lọ́run, ẹ jẹ́ kí a máa ronú àkíbà ìgbẹ̀yìn. Ìyẹn ni ó sọ wá di ẹni tí omi àánú tí ò ní kú ò lójú rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá tún ní àlùkìyámà, nítorí wà wù ni ó máa ṣe o. Rasulullah sallallahu alaihi wasallam sọ yìí pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ti ní tìjú, nítorí bá wù òun ni kó máa ṣe. Àfọlọ́lọ́run àfi bí Ọlọ́run wọn bẹ́ẹ̀ tí a gbọ́ yìí, Ọlọ́run má ṣe ń balẹ̀jọ́ ọgbó fún wa láyé ń bì àti níjọ́ gbìndé al-qiyama. Hadha wa billahi tawfiq, wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. Kọlọ̀bá ní sọ̀stad wa ní ẹ̀sán olóore. Òjíṣẹ́ Ọlọ́hun Ọba sallallahu alayhi wa sallam sọ pé mùsùlùmí à ń bẹ nínú ìpayà méjì kan lórí àwọn àsìkò èyí tá a ti lò kọjá, tá a mọ irú tá a gbèsè nínú rẹ̀, kí lọ́lọ́run bá kí ló fi ṣe. Àsìkò tá a tún padà lò nínú ìṣẹ̀mí, irú sẹ́wo òun lágbèénú rẹ̀ lágbèsè. Tó bá rí bẹ́ẹ̀, ká máa ronú nípa nínú sáré, nípa ọjọ́ gbẹ̀dẹ̀ àlùkìyàmà, nípa irú sẹ́wo la lè fi pàdé Ọlọ́run Ọba tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àlùkìyàmà. Ẹ má gbàgbé o, Màláíkà Jibril alayhi salatu wa salam ó ṣe wáàsí fún Ànábì Muhammad, ó ní ya Muhammad, ìrò òjíṣẹ́ ńlá Muhammad, aish ma shi'ta fa innaka mayyitun. Sẹ́mi iye ọdún tó bá wù ọ́ ní olóńnú sẹ́mi, wọ́n bó sílẹ̀ wù kọ́ pẹ́ tó náà, ó padà filẹ̀ ayé yìí, ó filẹ̀ náà ni. Sòtọ́ bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ já gbìyànjú ká máa ronú nípa lórí kílá tàn lé lórí, kílá fi pàdé Ọlọ́run tó bá dijọ́ gbìndà lùkìámà. Àtúbọ̀tán ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ ó dá o. Inú sáré ọjọ́ gbìndà lùkìámà, Ọlọ́run jẹ́ ó rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah. Àfáǹfààní ẹ̀yin tó ṣe wípé ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò ni, ètò yín, ètò wa, Nurul Islam, àlejò tó ṣe pé apèyàmá rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Babatunde Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà. Bóyá ìbéèrè kan àbómi yóò ti máa ṣe wátíwátí, yóò ti máa tasẹ̀ wàìwàì nígbà yẹn nìkọ̀ọ̀kan wa. Tó bá rí bẹ́ẹ̀, 028711666 tẹ́ ẹ máa ń pè sí orí ẹ̀ náà ní kí kẹ́tún pè sí 028711666 kó tó di pé àwọn ìpè náà, kó tó di pé wọ́n máa já wọlé lọ́lọ́kan ọ̀jọ̀ kan. Fadilati Sheikh baba, Ẹ dákun, àwọn ọ̀rọ̀ ni wọ́n ti bá ní kà sílẹ̀ yìí, àwọn ìmọ̀ràn wo? Naam. Hello.
À ń gbọ́ o.
Ẹ ti wọlé o.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulah.
Orúkọ mi ni Sulaiman Olóyèdè Abu Yunus.
Tayyib.
Náà ìbéèrè tèmi ni pé níbàámu sí wáàsí tí wọ́n ti ṣe fún wa.
Naam.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń kó ayé jọ nítòótọ́.
Naam.
Léyìí tí wọn ò sì ní kó lábi tí wọ́n bá ti ń kó jọ.
Naam.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká ní pé èèyàn jẹ́ olóṣèlú. Tó ti wá kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan jọ lọ́nà àìtọ́.
Naam.
Tó wá gbọ́rọ̀ wá sí ọ̀nà wo ni ó gbà láti ṣe àtúnṣe rẹ̀? Tó jẹ́ ọ̀rọ̀ ló tó ti kó jọ fún àpẹẹrẹ.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Bàbá ni wọ́n bá ní dáhùn ìbéèrè ńlá tí ẹ béèrè yìí.
Ní ṣókí, kọ́kọ́kọ́ ronúpìwàdà, kó túbá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, kó ní kọ́lọ́run ọba kó forí ẹ̀ṣẹ̀ òun jẹun. Tó bá ṣe pé gbogbo tó kó jọ yìí ọ̀nà haramu wà ń bẹ̀ kí è ṣe ọ̀nà halali, kó á darí àwọn nǹkan wọ̀nyí sójú ọ̀nà tọlọ́run, kọjá sí pé díẹ̀ tí wọ́n máa fi sẹ̀mí tí òfin ní máa tọrọ jẹ ìní ọ̀sẹ̀ kù. Ọlọ́run aláforíjì ẹ̀ṣẹ̀ mi.
Naam. Ẹ ti wọlé o. Naam. Tayyib. Hello. Naam. Ọlọ́run bá ní san yín lẹ́san olóore. Mo fẹ́ kẹ́ bá ní gba àwọn èèyàn nímọ̀ràn bàbá. Àwọn nǹkan wo lèèyàn lè ṣe tíṣẹ́ rẹ̀ tí ó fi rọ̀ yàn lọ́rùn ní ṣíṣe?
Ntẹ́yàn lè ṣe ní kéèyàn máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, kéèyàn ó sì máa gbà wípé ilé ayé ó kéré pọ̀, òun lè filẹ̀ láì ròtì.
Naam. Hello. Ẹ ti wọlé o. Àwọn dàbí ní pé ojú ọ̀nà yẹn ò dáa tó.
Ilé ayé ó kéré púpọ̀, èèyàn lè kú òun bẹ́ẹ̀ nígbà téèyàn ò tiẹ̀ ẹran kan rárá àti rárá. Ẹ̀kejì, kéèyàn súnmọ́ àwọn ẹni Ọlọ́run, kéèyàn sì súnmọ́ mímáa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tó wúlò lóòrèkóòrè tàbí ní gbogbo ìgbà.
Naam. Ẹ ti wọlé o. Ó dàbí ní pé ojú òpó yẹn kò fẹ́ dáa tó. Fún àǹfààní àwa tí a bá fẹ́ pè, 028711666 òun náà ni. Wọ́n ní màgé màgẹ́ ìpéǹpéjú báyìí òun náà ní àlàáfíà a nífẹ̀ẹ́ rí jù bá ń lọ ní alẹ́ ti tòní. Naam. Ó yá ó yá, ẹ ti wọlé o. A nífẹ̀ẹ́ rí jù bá ń lọ ní alẹ́ ti tòní. Naam. Hello. Ó ti yá, ẹ ti wọlé, ẹ ti wọlé ká tó parí ètò tọ́yì. Bí yóò ṣe máa ní alẹ́ tòní òní àtìgbọ́n, ẹ má gbàgbé ohun tí a fi dáni lẹ́kọ̀ọ́, ìrònú sí àtúbọ̀tán, àbò làtúbọ̀tán wa, bó ni yóò ṣe dùn, bó ni yóò ṣe dáa, kọ́lọ́n jẹ́ kàtúbọ̀tán ẹnìkankan wa, kọ́lọ́n jẹ́ ó dáa. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba, ẹni tí ń gbé sókè tí ń gbé sílẹ̀ tí ẹ fi ń gbọ́ wa nílé kétékété, òun náà ni Ọpẹ́yẹmí Adéwálé. Olóòtú mi ni Alhaji Tohir Abọ́ládé Imam. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run, ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam, Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Títí ọjọ́ mẹ́jọ náà, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.